Okó ló ń jẹ òbò, ee, okó ló ń jẹ òbò. Okó ló ń jẹ òbò, okó ló ń jẹ òbò. Èyí jẹ̀wà, èyí màgbálùmọ́ o, okó ló ń jẹ òbò. Kí ló tó wá ń gbóbò rẹ̀ sá? Kán kókó sí ẹ lóbò, kó máa wọlé, kí wọ́n gan máa gbà mọ́ra, kó máa gbà mọ́ra, kó máa fúndì mọ́, kó máa súndì mọ́. Rárá, níṣẹ́ ló ń gbóbò rẹ̀ sá. O dídò. Ó fẹ́ ṣe bí okó ni, kò má lè dóko gangan. Dídò fẹ́ ṣe bí okó ni, kò má lè dóko gangan o, okó ló ń jẹ òbò. Ìyẹn nìyẹn. Oh, cucumber. Okay. N ó ṣe bí okó, kò má lè dóko gangan. Tẹ́rẹ́ bá lọ wọra jù, cucumber lè kan sí ẹ lóbo. Tẹ́rẹ́ bá wọra jù, cucumber lè kan sí ẹ lóbo. Experience is the best teacher. Ah! Ọjọ́ tí cucumber kan sí mi nínú òbò. Èmi ni mo lè.